Ọlọ́run ọba.
Alhamdulillah.
Gẹ́gẹ́ bí ìjókòó ní.
Hayadakumullah bi nasrihi.
Àfáàwà Gasali àrònú kan yí pé àwọn bẹ̀rẹ̀ ọ̀hún wá ka ọdún 10
La ilaha illallah.
lórí iṣẹ́ pé ọ̀hún náà dálé kéwúlẹ̀.
Ọdún 10 pé.
Tí a bá sì wọ ọdún 10 ló ń kà, kìí tó ń kà tọ́lọ́hún ṣeré débẹ̀ o.
Hayadakumullah bi nasrihi.
Àwọn kankan tó bá ti jáde láwọn Ọlọ́run kíyèsí. 10 Ọlọ́run ọ sọ fún wa yí pé òǹkà tá a fura sí ní 10. Ó ní wálé yasir.
Wal asri. Walayalin asri.
Ọ̀ ò lè lọ wàsáfì wà lótìrì.
Wal fajri.
Wal fajri.
Walayalin asri.
Tí mẹ́wàá ọba nínú nìyẹn Ọlọ́run ní sọ pé làyà lẹ́la àsì. Gẹ́gẹ́ òru 10 kan bẹ tá a máa kíyèsí. Sáwárí àṣeyọrí. Nǹkan kátágbára ẹ̀dọ́ ọ̀ká ni.
Agbára ẹ̀dọ́
Iṣẹ́ kọ́,
kì í ṣiṣẹ́.
ìyànjú kọ́. Iṣẹ́ ìyànjú wọn ara ẹ̀ ni àmọ́ yóò pé kò ní.
La ilaha illallah.
Ọlọ́run ní fún yàn láṣeyọrí. Ló jẹ́ pẹ́lú míì gbogbo nǹkan ló fi lẹ́tọ̀ọ́ sáṣeyọrí. Kò wá ní rí awáníwá mi.
La ilaha
Ó wò ó ti rí i pé sẹ́kọ̀ọ́ ni ìkọ́ ni àbíyànjú mi ni ò tó ni àbí mọ̀yàn. Àwọn bọ̀ Ọlọ́run ọba fi ọ̀dà sí ń kọ́.
Yóò sí yọ̀ǹda tọ́lọ́hun.
Ló fẹ́ pé tí èèyàn bá ṣe tó bá jọra wọn, wọ́n ní wọ́n ta àṣàbù lẹ́yìn náà wà wà ilẹ̀ láyà sí.
Tasabuhu hayna.
Bí àwọn bá wá ṣe tó bá ti wá jọra wọn, àbí kó tètè fọpẹ́ já fọlọ́run. Torí àwọn àfáà wọ́n tírèsì yìí pé àṣeyọrí kí ni máa mú èèyàn rántí àṣeyọrí. Wọ́n fẹ́ rántí pé àṣeyọrí, wọ́n wá wò pé wọ́n á máa rántí àṣeyọrí tí wọ́n bá ṣẹ́gun. Tí wọ́n bá ṣẹ́gun tó jagun tó ṣẹ́gun pé alhamdulilayi àṣẹ́gun. Àṣeyọrí wọn a máa rántí, ìrántí a máa wáyé bí èèyàn bá ti ṣẹ́gun, ìrántí a máa wáyé tí nǹkan ìmọ̀ bá ṣẹlẹ̀, kàrá mùjísà ká bá ṣẹlẹ̀, kàrámà kan ṣẹlẹ̀. Kùránì ló fìdí gbogbo ẹ̀ múlẹ̀ o. Irú ìrántí bẹ́ẹ̀ ni tó bá lọ sí sọ́ọ̀tù Yunus.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين. الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Ọjọ́ ni tí Fíráúnà fèsì Musa, àwọn tí tó bá máa wo fíìmù wọ́n máa ń pa àwọn kan ní bóòsì. Ẹ̀mí tí máa ń bẹ lára àwọn gèfèrí kìí ṣẹ̀mí kékeré.
Ẹ̀mí tó yí.
Ẹ̀mí tó le ni, kìí tètè rẹ̀ wọ́n, kìí tètè bẹ́ẹ̀ ni irú ẹ̀mí bẹ́ẹ̀ ni máa bẹ lára ọ̀tá, kìí tètè rẹ̀ ọ̀tá tó ń wò nífẹ̀ẹ́ gba defeat.
Hayyakumullah.
Ẹni tó ń náà bá fèsì ọ̀tá, ìwọ náà wà prepared, wàá dẹ̀ stand.
Gidi.
Ọlọ́run wá rọ Musa, ọ̀rọ̀ Musa gan. Fíríọ́ náà wáyé kógun jà nábì Musa.
Alayhi salatu wassalam.
Àmọ́ tí ogun bá ń lọ, tó ń fà, ọ̀tá ń fà, ẹjọ́ ń fà, ìwọ ni ọmọ jẹ́ ọ̀rẹ́ ọdígbà the end.
Ee.
Wọ́n fa bọ̀ bẹ́ẹ̀, ó wá fẹ́ dìgbà the end. Ńgbà tí Fíríọ́nà wá jáde tán, nígbà àti táì gbogbo ọ̀nà pọ́sibẹ̀tì wa ká jẹ́ tiẹ̀ dáhùn àárọ̀ náà, eléyìí ní fi sọ fún wọn Musa pé mo jù ọ́ lọ. Musa, Ọlọ́run ló sì ránṣẹ́. Ọlọ́run fi Musa náà lọ́kàn balẹ̀ pé àní Fíríọ́nà kò ní borí rẹ, àmọ́ Ọlọ́run wọn máa dẹ́rù bọ̀ ní tìtorí kọ́ má wàá rìláàsì jù, kí wọn náà má sọ̀rọ̀ àrẹ dọ́lọ́run lórí ilẹ̀, yọ́ọ́ máa fìtínà rẹ kó fi lè padà lọ sábà. Anábì Musa àti Fíríọ́nà, ó wá di ọjọ́ tí wọ́n wá fèsì ara wọn tí Fíríọ́nà wá ń lé Musa, Musa ń lọ, Fíríọ́nà ń lé.
وجاوزنا ببني إسرائيل البحر.
Jawazna. Wọ́n wá bá a débi odò. Ìrìn àjò tẹ̀dá máa ń rìn láyé nìyẹn máa ń rìn débi pé kò yé mi mọ́.
Oríta kò yé mi.
Ẹ̀wọ̀n ríta kò yé mi mọ́, èèyàn máa débẹ̀.
Allah.
Ànábì débẹ̀.
Sallallahu alaihi wasallam.
Musa náà débẹ̀. Ìgbé ànábì débẹ̀ níjọ́ tí wọ́n ń létí ọmọ ibi tó gbà mọ́ tó fi sá sínú.
Gárù lè Allah.
Darul Hira.
Ó débẹ̀.
Bọ́bá yé ni yọ́mọ ibi tí ó gbà ọ sá wọnú kòtò nígbà táwọn ọ̀tá lé làbá sọ pé sọ́nù
فقد نصره.
صنوا الأمام وصنوا العنكبوت على كيد البرية لم تنسج ولم تهمي.
àmàmà wàsọ́nù lẹ́ àǹkàbùtì àlàlà ìbàrí àti
غير البرية لم تنسج ولم تهمي.
àìrò lẹ́bàá rẹ̀. Ibi tí àwọn ọ̀tá lè dé bá ànábì ṣe dọ́ọ̀jì ara rẹ̀ wù, wọ́n sì tún mọ̀ yí pé kọ̀kọ́já bí pé ibi lọ wà.
Sídìkù fil
Ibi agbára ọ̀tá lè dé.
Sídìkù fil gari.
Ẹ ibi agbára ọ̀tá lè rẹ́nu gbọ́n ẹ mọ̀ wà jìnnà láàrin kàràkàrà yìí náà lọ wà. Ibi ànábì ti sá sínú àpáta tó sá ń bẹ̀ àti Abubakiri wá ń já pé tí wọ́n bá ká wa, tí wọ́n bá fi mú wa àparí ẹ̀ síbẹ̀. Sọ́lọ́wọ́n ò sí ní Abubakiri ń sẹ́,
Bẹ́ẹ̀ni.
ànábì ló ránṣẹ́.
Sallallahu alaihi wasallam.
إلا تنصروه
Tọ́ ẹni ó ránṣẹ́ lọ nígbà mẹ́sẹ̀gì, ẹni tọ́lọ̀ ránṣẹ́ lọ́lọ́run bá sọ̀rọ̀.
فقد نصره الله إذ أخرجه الذين كفروا ثاني اثنين
Sọ̀rọ̀ àwùláhù ìsìyà ń bẹ̀rù bàtà bákiri wá ń bẹ̀rù tí dààmú dé, ẹni náà ránṣẹ́ lànàbì tí ń gba mẹ́sẹ̀gì ní wọ́n ń sọ fọlọ́run, ànábì wọ́n ń sọ fún abákiri yìí pé
إذ هما في الغار إذ يقول لصاحبه لا تحزن.
ànábì wọn fọwọ́ gbà Abubakar, ó ní látàsà látàsà, má bànújẹ́ o.
Ẹ̀ kò tó yìí.
إن الله معنا.
Yẹkíní wà fún un.
Tó lọ́lọ́run ránṣẹ́.
Etí máa fi dáa ju gbogbo nǹkan lọ nu, gbogbo nǹkan lọ fálù, owó fálù, agbára fálù, àmọ́ tó fálù ju gbogbo wọn lọ nìmọ̀, torí ìmọ̀ ò fún ọ ní yẹ̀kín. Ìmọ̀ ní máa ń fún yàn lárídájú. Yẹ̀kín yàtọ̀ fún confidence.
Ewu.
Ọ̀dàmọ̀ lọ́wọ́ yàtọ̀.
Yẹ àrídájú yẹn tí ìmọ̀ fẹ́ fún ẹ̀yàn ni pé àní bó ṣe gbọ́dọ̀ rí nìyẹn, kò sí tí fi hàn yàn bẹ́ẹ̀.
Àgbà sí.
Bọ́ bá lọ náà rúkúránì tó fi mọ̀ pé ìmọ̀ ló lè fún ọ lárídájú. Ọ̀tọ̀ ní ilmul yakin,
Àti
ọ̀tọ̀ ní ainul yakin, ọ̀tọ̀ ní hakul yakin.
Dábòlọ́ hayatakum.
Àwọn ní mímọ̀ àwọn sọ pé hakul yakin lójú gbogbo wọn lọ. Ìmọ̀ ní fún yàn lárídájú bẹ́ẹ̀. Tó bá fẹ́ mọ̀ pé mà ní máa fún yàn ní confidence, ó bá padà sínú Al-Qur'ani wà lọ Suratul Qasas. Ìmọ̀ ló fà ìgbà tí Kárúnà jáde, tó jáde tán tọ́látẹ́lá, ó jáde tán tìyìtìyì. Ìgbà tó wá jáde, ìmọ̀ ní ọjọ́ àwọn onímọ̀ ní ọkọ̀ fíìsì, kò sẹ́ni tí Kárúnà kọ̀fíìsì pẹ̀lú páwà rẹ̀. Ìgbà nìkan bẹ tí Kárúnà kọ̀fíìsì ńgbà tí ń lo dáwọ́lá yẹn lọ́wọ́.
فخرج على قومه في زينته.
Fáàrẹ́jàmù ó jáde, àjáde tán nìyẹn, ọlá jáde ṣẹ́kù, ọlá máa jáde tán. Bí Kárúnà bá wá jáde pẹ̀lú ọlá tọ́lọ̀ ń ṣe fún ara wọn náà sì ni kí Musa tó bẹ lọ́hùn ọba fún kó tó dolówó. Níjọ́ tí Musa fẹ́ bẹ lọ́hùn, Ọlọ́run ní Musa fi Kárúnà lẹ̀, àmọ́ kò ní í wo ẹnìkan tọ́jú lórí tó wá rí èèyàn àwọn fọlọ́wàsí ẹ àbọ̀ ọba rọmọ kéwú àbọ̀ ọba rí jàmá kọ́ máa tàràkà.
Ayakumullah.
Àfẹni tí ẹ̀mí ẹ̀ bá dọ̀tí,
Allah.
Allahu akbar.
kódà yóò fẹ́ wù kí wọ́n dáa ju tòun lọ, torí kí wọ́n dà òun níyì rẹ̀.
Allah.
Musa wa ń dààmú Ọlọ́run pé Kárúnà yìí tí ń rọmi ságé mọ́sálásí yìí, àgbẹ̀sí ni, kò ní nǹkan kan.
Ó ti pẹ́ lára wa.
Wọ́n ń dọ̀tí mi. Ìwọ lọ́hùn, Ọlọ́run ní fi Kárúnà lẹ̀.
Ọmọ wẹ̀ tó mi.
Ọmọ wa Kárúnà tó mi aláyà àlámù.
من خلق وهو اللطيف الخبير.
Nígbà tí ìdààmú Musa pọ̀, Ọlọ́run ló ké ìwọ náà ló ṣe fún un gbà ṣé báyìí fún un pé kọ́ lọ fi sínú oko rẹ̀ ká mọ wá ohun tí ó ṣẹlẹ̀ bọ́dún bá parí. Ọba sọkọ Ọlọ́run fún ọbẹ̀ Ọlọ́run fún gbà tọ́dún ó parí, ìtẹ́gbẹ́ wá fún wa yí pé ọwọ́ aṣọ bíi bàrà sọ mọ̀ pé bàrà máa ń lẹ́gùn sínú. Nígbà tí Kárúnà wá ń fọ́ bàrà ń bí agbára Ọlọ́run ọba dé, èyí tí ó fi bá bí ọmọ bí ẹ̀gúsí inú bàrà ìwọ̀n bá owó tí wọ́n ń lá ní básárì nínú ẹ̀. Tó bá tún pa míì, yóò bá dáyàmàdì nínú ẹ̀. Tó bá tún pa míì, abágòdì nínú ẹ̀. Ọlá ìwà dé, ó ti jagbára Kárúnà lọ. Ìka méjì sì máa ń ṣẹlẹ̀ sí ẹni bá lọ́lá, àfi kéèyàn ọjà lóògùn tó bá fẹ́ ṣẹlẹ̀ sí ọ. Ìpè méjì ti wà ńlẹ̀ bí ègún ni. Ọlọ́ni innal insanu la yatgha.
لا يطغى أن رآه استغنى.
Ọlọ́ni èèyàn gbẹ́rù mọ́rí.
إن الإنسان ليطغى
Al-insanu la yatgha, ọmọ èèyàn gbẹ́rù mọ́rí ara Tó bá ti rí rẹ̀ lábọ̀rọ̀, kì í sowó nìkan lọ́rọ̀.
أن رآه استغنى.
Gbogbo orúurun ọ̀rọ̀ tó bá rí rẹ̀, ọ̀rọ̀ kan ní ẹwà. Tó bá rí rẹ̀ pòun lòun lẹ́wà jùlọ nísìnyí, afẹ́wà sẹ́fàrí. Obìnrin mi alẹ́wà yóò fẹ́ wà sẹ́fàrí fọ́kọ. Obìnrin mi ànípò afẹ́wà sẹ́fàrí, á fi ipò sẹ́fàrí. Bẹ́ẹ̀ lọkùnrin náà jìnnà kan ni. Bẹ́ẹ̀ ni mà ọ̀rọ̀ kan ni bí màá bá pọ̀ jù nísìnyí, gbogbo nǹkan tẹ́ bẹ́ẹ̀ pé ta tiẹ̀ lẹ́yìn. Bẹ́ẹ̀ ni tówó bá pọ̀ á gùn.
Allahu akbar.
Àkọ́kọ́ nu. Èkejì tó tún lé, Ọlọ́ọ̀ni à innal insan lirabbi lakanud.
لربه لكنود.
Ọlọ́run ní ọmọ èèyàn kanúlù ni o, aláìmoore ni ọ yà fẹ́mi Ọlọ́run.
وإنه على ذلك لشهيد.
Láti máa gbọ́ nǹkan méjì tó lágbára.
La ilaha illallah.
Innal insan
سنة لكنود.
Lirabbi wípé ọmọ èèyàn, èmi ni mo rọ́ ẹ̀, èmi ni mo rọ́ ẹ̀,
لربه لكنود.
Allah.
èmi Ọlọ́run ni mo nàró rẹ̀, mo sì tún wá da aláìmoore mọ́ mi lọ́wọ́. Ọlọ́run ni ẹ má rò pé tí mo wí wù kò rí bẹ́ẹ̀ o.
وإنه على ذلك لشهيد.
Ọlá bá dé fún Kárúnà.
Nahu.
Kárúnà bá gbàgbé ibi títí mọ́.
إن قارون
Wọ́n ní orí pẹ́ aṣèré gbàgbé. Kárúnà bá gbàgbé àná. Ọlọ́run wá fẹ́ rojọ́ Kárúnà, ó ní Kárúnà yẹn.
كان من قوم موسى.
Ọlọ́run nínú ìjọ Musa náà ló wà tẹ́lẹ̀.
فبغى عليهم.
Ọlọ́run lọ́lá tí mo ṣe fún Kárúnà, ọwọ́ àròbó lójú, ọba gbẹ́rù gbọ̀n rí bàgá.
عليهم وآتيناه من الكنوز.
Ọlọ́run ló gbẹ́rù gbọ̀n rí. Ọlọ́run wá àti náà mí nàlùkùnú, àwọn Ọlọ́run ló ti wá.
La ilaha
Àtẹ̀yìnáhù, Ọlọ́run ni mo fún un mí nàlùkùnú sí jámù kánsùlù.
من
Ike
وآتيناه من الكنوز.
Èsì ọ̀rọ̀ kan ni mo fún, mo kó tí ni Ọlọ́run ni mo kó tí Kárúnà ni.
ما إن مفاتحه لتنوء بالعصبة أولي القوة.
Ọlọ́run ló ti dẹ ní olówó ti ní safe.
La ilaha illallah.
Kọ́kọ́rọ́ safe ẹ kọjá ntẹ́nì kó gbé.
أولي القوة.
Àwọn bá máa tí wọ́n ń pè ní bánsà. Àwọn tígẹ̀ wọ́n fẹ́, àwọn ni wọ́n ń gbé kọ́kọ́rọ́ owó Kárúnà ibi tí safe rẹ̀ tó kọ́rọ́ safe rẹ̀ lágbára dé.
إذ قال له قومه لا تفرح.
Kárúnà ọba kírun mọ́, kò ṣe déédéé mọ́sálásí mọ́, kò dá kò yọ sàká mọ́. Àwọn ń ṣe wáàsí fún pé Kárúnà má yọ ayọ̀ lọ́yọ̀ yìí.
إن الله لا يحب الفرحين.
Ọlọ́wọ́ fẹ́ràn Ọgbẹ́ni tí máa ń yàyọ̀ pọ̀ rá Kárúnà.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Èyí tí ọba dá fún ọ ní tọ́lọ̀ ń fún ọ dá padà fọlọ́ ń tẹ́jú fi máa ta kàlá ọ̀dára lè àyèrà inú tó fún ọ yìí fi wọ́ọ̀nù.
ولا تنس نصيبك من الدنيا.
Àpé kó gbogbo rẹ̀ wá, èyí tó bá jẹ́ nípa rẹ̀ láyé má gbàgbé.
وأحسن كما أحسن الله إليك.
Èyí tó dá fún ọ ní kò ṣe dáadáa padà sọ́lọ́ ń bó ṣe ṣe dáadáa sí ọ.
ولا تبغ الفساد في الأرض.
Ọ gbọ́dọ̀ ṣèbàjẹ́ lérí ilé Ọlọ́run ọba.
إن الله لا يحب المفسدين.
Gbogbo ẹni tí máa ń ṣèbàjẹ́, Ọlọ́run ò nífẹ̀ẹ́ tí wọ́n ṣe wá sí fún Kárúnà.
قال إنما أوتيته على علم عندي.
Utitu ala ilmi indi. Ó ní wá.
Sí kí lẹ́ ń ṣe fún mi, ìmọ̀ mi ni mo fi kó jọ, kìí ṣe ọgbọ́n mi ni mo fi kó jọ. Báńdè náà yí pé àdúrà Musa kan kọ́, àbẹ́tẹ̀ kan àbí nǹkan kan tí Musa ṣe fún mi kọ́, mo lo ọpọlọ mi ní ọpọlọ tí mo lò, ìmọ̀ tọ́lọ̀ fún mi ni mo fi kó jọ.
أولم يعلموا أن الله قد أهلك من قبله من القرون من هو أشد منه قوة وأكثر جمعا.
Ọlọ́run ni ẹ̀sìn bá mi sọ fún ó yóò pònú ni. Ọlọ́run ní tí ọ̀wọ́ ara wọn tí wọ́n ti síwájú kóhun ò tó dé ni àwọn tó já sí pé.
من هو أشد منه قوة وأكثر جمعا.
Wọ́n lágbára ju Kárúnà yìí lọ, wọ́n sì kó dúkìá jọ jù ú lọ.
ولا يسأل عن ذنوبهم المجرمون.
Ọlọ́run ẹ má bi mí léèrè nípa àwọn ẹlẹ́ṣẹ̀ ni.
فخرج على قومه في زينته.
Ibi tí ń lọnu inú bàbá fẹ́ sọ láyọ̀ wá jáde tán, á wá jáde sáwọn àjọ rẹ̀, á kó ọlá, yóò kó gbogbo dúkìá rẹ̀, yóò wá jáde pẹ̀lú ẹ̀ṣọ́. Ọlọ́run bá níròyìn Kárúnà wípé pẹ̀lú ẹ̀ṣọ́ ní jáde lẹ́ṣọ̀ọ́ tọ́já pé kò sí bó ṣe lè jáde sáwùjọ, yóò dá ìfàtì yín sọ́dọ̀ rẹ̀, yóò sì kọ̀fíìsì àwọn èèyàn.
قال الذين يريدون الحياة الدنيا يا ليت لنا مثل ما أوتي قارون.
Ọlọ́run nígbà tí Kárúnà jáde bẹ́ẹ̀, àwọn tọ́já sí pé.
لا الذين يريدون الحياة الدنيا.
Àwọn aláìmọ̀kan tí wọ́n ń fẹ́ ayé bíi Kárúnà. Ọlọ́run ní gbólóhùn wọn tí wọ́n ń sọ ní pé.
يا ليت لنا مثل ما أوتي قارون.
Ọmọ ṣe wa o, kò bá sì dá ká pé rùpí tó pín fún Kárúnà yìí kò sì pè kàn wá.
إنه لذو حظ عظيم.
Eríire tó tóbi ní ti Kárúnà yìí pín tó dáa ní.
وقال الذين أوتوا العلم ويلكم ثواب الله خير لمن آمن.
Àlìílìm ìmọ̀ ní máa ń fún yà ní yakin.
Hayyakumullah.
قال الذين أوتوا
Ìmọ̀ tí yà bá ní ma yakin ọwọ́ àwọn òní sèk. Ọlẹ̀ máa tẹ́ríba fọlọ́ nǹkan ọmọ ìbẹ̀rù Ọlọ́run, àmọ́ mo fi hàn yí pé sẹ́ ọ̀nà níbi àwà yìí.
Yé.
Àwọn tó nímà ìgbà tí wọlé ìwọ̀n ẹ̀ta ìsì àwọn tí ò ní mímà, àwọn onímọ̀ ní wẹ́.
ويلكم ثواب الله.
Ọlọ́ni á ní ẹgbẹ́ yín kí ni bẹ lọ́dọ̀ Kárúnà tí wọ́n jọ yín lójú, ẹ̀san tẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run ọba.
خير لمن آمن وعمل صالحا.
Olóore fúnta ní fẹ́ni tó gbé ní màní àmánà wà Fẹ́ni tó bá bẹ̀rù Ọlọ́run àmánà tó gbọ́ Ọlọ́run ọba gbọ́ wà mí sọ̀lẹ́yà tó ṣiṣẹ́ rí.
وعمل صالحا. ولا يلاقاها إلا الصابرون.
Ẹnì kò sì lè rí afẹ́ni bá ṣe sùúrù. Ìmọ̀ ló fún wa ní yẹ̀kín.
Atqakumullah.
Ìmọ̀ máa ń fún yàn ní yẹ̀kín. Ìmọ̀ tí máa fún yàn ní yẹ̀kín yẹn, irú ẹ̀ náà lọ ṣẹlẹ̀ lọ́dọ̀ Anabi Suleiman. Padà sí Namuli, Suratu Namuli.
قال
Ìmọ̀ máa fún yàn ní yẹ̀kín ńjọ́ tí Anabi Suleiman àti Bilikisu tọrọ Bilikisu dé tó dojúrú. Anabi Suleiman wọ́n náà àbáyọ nígbà ìwúrí àti fún lábọ̀ ipe tí mo rí orí mọ́rọ́bìnrin kan òòrùn ní sìn gbogbo nǹkan tó ní mo rí pé ó ní àmọ́ ní nǹkan kan tó ní ọwọ́ alága wàhálà.
قال عارف عظيم.
Ìdààmú wa bá Anabi Sulemana, ó wá kú báwo làjà ti fẹ́ dọ́dọ̀ Sulemana.
قال
Sulemana wa sọ yí pé.
يا أيها الملأ.
Tó ó kú kó ṣèmọ̀ràn.
Damallahu hayatahu.
Ẹ̀yin bá fi mi, ẹ̀yin tẹ́ wà lọ́dọ̀ mi ìṣó.
أيكم يأتيني بعرشها.
Àyùkùn.
يأتيني بعرشها.
Ẹ máa kíyè sáwọn ànábì Ọlọ́run ẹ má bàa sọnù.
Hayyakumullah.
Àwọn èsì ànábì o, kò sì èsì ànábì mọ́. A ìyẹn ti fi hàn pa àlè tó wọn. Àwọn ànábì Ọlọ́run ni tiwọn báyìí.
Allah.
Tàwa ni wọ́n títí ẹ bọ tó ní Ọlọ́run ò fẹ́ràn rẹ̀. Ọtí ànábì Sùlẹ̀mánà bá nu o. Àwọn ànábì tọ́lọ́run ń ròyìn wọn fún wa pé àdúrà wọn mustajabu ni tí wọn bá ti gbà á. Ọwọ́ akúbá òní ó ṣe múfù àga Bilikis. Ó yẹ kó sàlùwalá ni kó sì wá kéwú túbà tọ́lọ́run bá fi máa pè ní àṣẹ àlùkà mo fẹ́ gàgà yóò débi kò ní í dé bẹ́ẹ̀ tó rà fún onímọ̀ bí wọ́n ṣe gbé àga.
قال يا أيها الملأ أيكم يأتيني بعرشها قبل أن يأتوني مسلمين.
Tani Ta nínú yín?
Ya'tini bi arshiha.
Yàtí ní àrùsíà, ta nínú yín tó lè bá mi mú fún àga yìí wá, tó gbàgà yìí wá sọ́dọ̀ mi?
Qabla an ya'tuni muslimina.
Kó tó di pé Bìlìkísù jáde wá bá mi tóun di mùsùlùmí.
Qala ifritun minal jinni.
Ẹni tó kọ́ jáde nu wọn tí máa ń fọ́nbù, òun ni Ifrit.
Minal jinni.
Ọ̀gá àwọn àlìjẹnú. Ah, ó ní kò tó nǹkan kan, ọ̀gá mi.
Ana.
Ana.
Atika Ana.
Máa gbọ́, ana. Ana.
Ana.
Olówó Ọlọ́run fún rẹ̀.
Ana atika bihi qabla an taquma min maqamik.
Ìjọ dára rẹ̀ lójúdé, ó ní ana, ó lè mi gbólóhùn Ọlọ́run, Ọlọ́run nìkan ló lè lo ana.
Innani.
Ọlọ́run ní máa lò
Ana Allahu la ilaha illa ana fa'budni wa aqimi salat.
Ìfúrọ́tù ní èmi.
Ana.
Ó lè mi, ana, ó lè mi.
Ana.
Èmi.
Ana atika bihi qabla an taquma min maqamik.
Maqami. Ó ní máa gbé àga náà wá, máa mú fún àga Bìlìkísù yẹn.
Qabla an taquma min maqamika.
Kí wọ́n Ànábì Sùlẹ́mánà tó dìde bí tó jòkó sí i.
Wa inni alayhi laqawiyyun amin.
Ó ní ilé ẹnu o, ìní àlẹ́ yìí lédè yìí tí mo sọ òun làkọ̀wé mọ́ lágbára rẹ̀ ni.
Qala allazi indahu ilmun minal kitab.
Nígbà fúrẹ́tù wí bẹ́ẹ̀, Ànábì Sùlẹ́mánà ní kí n tó dìde, ìgbà wo ni wọ́n mà ti ń dìde? Kí wọ́n máa sọ fọ́lá pé kẹ́ ẹ tó dìde. Nígbà lọ sọ fún ọ pé òun ó dìde. Ànábì Muhammad ní solúsàn àti ẹ̀ yóò sínú solúsàn ọpẹ́.
Qala allazi indahu.
Yẹkínù ni mo fẹ́ treat.
Ilmul yaqin.
Ìmà ìmà máa ń fún yàn ní yẹkínù. Ọlọ́run wá rìn fún àṣì yí pé.
Qala allazi indahu ilmun minal kitab.
Ẹni tó yẹ pé ilimu
Minal kitab.
Ilimu minal kitabi, ẹni tí ìmà tíra ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ilimu minal kitabi. Èyí lè kéwú gbogbo yóò lè gbáǹdì kéwú. Ọ̀nà tí yẹn gbà dá fa ó sì lọ́hùn ni o. Àyè ọba kéwú, ọ wá sin Ọlọ́run, ó sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ló fi lè dà fa. Bọ́ ọba kéwú jù bẹ́ẹ̀ lọ, tó ọba sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run, ẹlẹ́jọ́ lọ́ọ́ jẹ́.
Ilmun minal kitab.
Mújídù tá ń lò, Christian lọ́kọ́. Dictionary wa tá ń lò, Christian lọ́kọ́. Ọ̀rọ̀ mọ̀lẹ́ yìí ń mo táwùjọ kan, mo pàdé arábìnrin kan ní London. Òyìnbó ni, òun kàn ń gbá rìsáàsì ni. Odidi Àlùkùránì wà ní orí ẹ̀, ó sì mọ báíbù, rìsáàsì lòun ń gbá. Lágbáwọ̀ ẹnu rẹ̀, àbá mi ò ní o ìlọ́ba tí wọ́n sọ̀tọ̀ máa sọ ní àní. Kèé wá ṣe mùsùlùmí, ibi tí wọ́n lọ nu. Kèé ṣe mùsùlùmí, kò ní bàtà kankan pẹ̀lú ẹ̀sìn wa yìí. Òun kà lọ gbá rìsáàsì lásán ni. Nítorí mi ń bá ń sagbájá àmọ́ ń jọ́ mi mọ̀ pé eléyìí ò gbé ọwọ́jọ́ bọ̀ ọ̀run. Ó sọ̀rọ̀ rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ni. Ìsọ̀rọ̀ ẹni pọ̀ mọ́ Ọlọ́run, ẹ wá sọ pé máa gbọ́ gbàtà Kùránì wọ́n á rìfáàsì pé.
Qala alladhi indahu ilmun minal kitabi.
Ìdá ìlìmù minal kitab. Àwọn tá a fi ìmọ̀ àtìrà mọ̀. Ìlìmù ìmọ̀nù agbára mọ̀nù minal kitab.
Kitabi.
Nígbà míì wọ́n pe kíní kan ní kẹfíà. Kẹfíà kan ní kí wọ́n kọ́ ẹ bó sì lè pàfọ́ọ̀mù. Tó o bá jẹ́ ẹni Ọlọ́run jù bẹ́ẹ̀ lọ, ọba máa wọ Ọlọ́run ọba ní sẹ́mà báyìí. Kọ́ wa ní mi bá gún ọ ní ọ̀bẹ kò ní ràn ọ́. Ológun kípẹ́ ni o. Ààyè yìí gbọ́dọ̀ wọn bá ṣe fún ọ yóò dẹ́rù rẹ̀ bá àwọn ò ní gbé dọ́dọ̀ rẹ̀ ni. Ìtọ́ bá ti ń jó má dà má rẹ̀. Ìtọ́ bá sì mú tí wọ́n gún ọkọ̀ rọ́, ó ti mú kùrìsí ìjù sára ni.
Qala alladhi indahu ilmun minal kitab.
Àwọn tí ìmọ̀ àtìrà ń bẹ lọ́dọ̀ wọn àfa ni, ó ti kọjá agbára àdìjànú. Àfa bẹ́ẹ̀ yẹn ọba dé tó ọba sin Ọlọ́wọ́n ọba lọ́mọ wa mẹ́sàká. Kíni ká àlìjànú kan ọ̀sẹ̀sẹ̀ wá ń pè.
Kí ó tó máa fi bí àbùkátà kíní kan àràwọ̀ kan wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wò ràwọ̀ kíní kan àwáyí ọ̀kan nà yí sí ọ̀kan sẹ̀yí dí ìjọ́jọ́ bá ṣe àwáyí tí ò ti sẹ̀yí dí kọ́ sọ́dọ̀ ń kò ní sáàtì rẹ̀ ni.
قال الذي عنده علم من الكتاب.
Kọ́lá ìdàtí ń dàwù Sọ́dọ̀ jẹ̀nu ni sùn ànábìsẹ̀ máa pè ní ìlànà ìṣòro sọ pé sọ́sà tiẹ̀ ti pẹ́ ìdàwù ilmu min kitab ọkàn wà fa inú àfa tí ń bẹ lára ànábì sèmánù wọ́n èsì sá ànábì àfa ni àwa fi ìmọ̀ abẹ́yẹn ṣe mú fún àga hàn ìdá ilmu kitab ọlọ́run ní gbólóhùn tiẹ̀ tó sọ ni yí pé ó lè mi máa gbọ́ máa gbọ́ àbùkà mi ńgbà ìfẹ́tù fẹ́ sọ ó ní ana bàtà àfa yẹn náà fẹ́ sọ ó ní ana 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 èmi
أنا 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 آتيك به قبل أن يرتد إليك طرفك.
Ó ní máa mú fún àga ni wá gbọ́
قبل أن يرتد إليك طرفك.
kó tó di yí pé Dákun gbọ́ ìgbà tá a ti dúró ìwọ náà wojú rẹ̀ wo ìgbà tó ti ṣẹ́jú wo ìgbà tó ti ṣẹ́jú ó ní láàrin kí o tó kéé pé kọ́ yájú kọ́ padé níbí fún o kó tó di pọ́ ṣẹ́jú péńpéjú rẹ̀ yóò lókè yọ wálẹ̀ àgbódiwájú ẹ̀ ní ìsìn.
فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي.
Ànábì máa ní kí n tó ṣẹ́jú kí n tó díjú kí n tó ṣẹ́jú pé láàrin ibi títí wo ti bá gàbí títí wájú ẹ̀.
قال هذا من فضل ربي.
Kọ́ọ̀lẹ̀ Ànábì sọ wọn ní ha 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 sàmì fọ́dún Eléyìí àṣẹ Ọlọ́run ọba Ọlọ́run ọba ni eléyìí o tó ṣe fún mi.
هذا من فضل ربي. ليبلوني أأشكر أم أكفر.
Ọwọ́ àfi ṣàdánwò fún mi ní ìdúpẹ́ ni àbí ìṣègìfèrí.
ومن شكر فإنما يشكر لنفسه.
Bọ́ bá dúpẹ́. Máa jẹ́ mo dúpẹ́ fẹ́lẹ́ ara mi wà má
ومن كفر فإن ربي غني كريم.
Ìmọ̀ ní máa ń fún yàn ní yẹ̀kín. Ọlá kó ní mímọ̀ lànàbí ànábì ní gbowó ò lè rí wa ó ní látàsán.
لا تحزن إن الله معنا.
Ó ní Ọlọ́run wà Ọlọ́run wà pẹ̀lú wa Ọlọ́run wà pẹ̀lú wa ó ní wà Abubakar má banújẹ́ rárá.
فأنزل الله سكينته عليهم.
Ọlọ́run bá sọ agbára kalẹ̀ fún wọn kí ni mo fẹ́ lò níbẹ̀ Anabi Musa alayhi salatu wa salam nígbà Fíráúnà wá bẹ̀rẹ̀ sí nílé tí wọ́n bá bá débi odò tí wọ́n ò níbi tí wọ́n fẹ́ yà sí ma bá ànábì náà ṣe níbi tó fẹ́ yà sí ma.
فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا.
Fíráúnà wá tẹ̀lé wọn ní tìbínú tìbínú àti tìbẹ́rù bá rí pé wọ Musa òní láṣẹ ọlọ́sẹ̀.
حتى إذا أدركه الغرق.
Atan. Wọ́n fi bá débi ọwọ́ àdì pé wọ́n bá débi Ọlọ́wọ́ á ní tọ́ ọwọ́ àkànmí kí n dá sí i. Musa kọjá Fíráúnà wọ tẹ̀lé. Fíráúnà wá pẹ́rìsì sínú odò.
قال
Nígbà tó pẹ́rìsì sínú odò wá yí pé.
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Bọ́dà ṣe bí ọ̀tá ṣe máa ń ṣe bí èyí pé ẹ wọ́n ya wèrè bọ́wọ́ Ọlọ́run bá bà wọ́n. Wọ́n ní tó bá gbé ìgbàdo sórí iná ọwọ́ ní tẹ̀ ní fi sọ̀rọ̀ bọ́wọ́ náà bá tẹ̀ yóò máa ta parapara.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Nígbà tọ́wọ́ tẹ Fíráúnà ara onímọ̀ wá gbà o. Ọba tí mo àwọn bàní Ìsìráìlà tí wọ́n láǹ gbà fún láti jẹ́ òun wá gbà fún wọn ní ìsìn.
وأنا من المسلمين.
Ọlọ́run di mùsùlùmí lónìí.
آلهة
Kí ló dé tá ànábì ní máa kọ́ la ilaha illallah?
دخل الجنة.
Èèyàn wà lìjẹ́nà kí ló dé tí la ilaha illallah Fíráúnà ò ṣiṣẹ́ fún un? Ó ti late. Má jẹ́ ó late kó tó padà ó ní máa late. Ọlọ́run ní àlè àlè.
آلهة وقد عصيت قبل وكنت من المفسدين.
Ọlọ́run ní tó lè jẹ́ sí
آلهة
ibi tó balẹ̀ jẹ́ dé yìí. Pẹ́rìsì síbẹ̀ náà ni Musa máa lọ ọjọ́ tí wọ́n jẹjẹ́ àmì Lóde asúra àti tasúra ọ̀gá kéèyàn jẹjọ ogun yìí máa mú yẹn sè láti wé níta fàṣẹ.
أيادكم الله بنصره.
Tó bá wò yí pé àwa náà pẹ̀lú gbogbo wàhálà yìí sí pé a tún lè wà òkè báyìí, èèyàn á pèdè pé mo mọ̀ ṣẹ́gun.
الفجر وليالي عشر.
Inú títún mú yẹn á pèdè tó bá di pé karama ṣẹlẹ̀ àbí mòjísọ Ọlọ́run bàkà bá ṣẹlẹ̀ yọ̀dọ̀ọdún tẹ́ máa rántí ìjẹjọta ìdọ̀dún tẹ̀yàn rántí ìmùjísà tìrú karama bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ nù Kùránì lọ sí Máyídà. Ìgbà tí wọ́n ń sàlẹ́jì tí wọ́n ń sọ
إذ قال الحواريون يا عيسى ابن مريم هل يستطيع ربك أن ينزل علينا مائدة من السماء؟
wọ́n sọ báyìí pé So possible wọ Ìsá kọ́ sọ fọlọ́wọ́n ọba rẹ tó ń ròyìn ẹ̀ fún wa kọ́ sọ kó oúnjẹ kalẹ̀ láti sámà fún wa.
قال اتقوا الله
Ìsá kọ́ sí wáàsí fún ọ ní ẹ̀bẹ̀rù Ọlọ́wọ́n ọba.
إن كنتم مؤمنين.
Tí a bá lẹ̀ gbọ́ Ọlọ́wọ́n ọba gbọ́ ẹ̀bẹ̀rù Ọlọ́wọ́n ọba sọ́lọ́ ń ṣe ń jẹ́rìí ni.
قالوا نريد أن نأكل منها وتطمئن قلوبنا.
Gèfèrí sì gbọ́n wọ́n èé bínú ẹ̀ wọ́n ní rárá akàfẹ́ kọ́lọ́wọ́n sọ̀ kalẹ̀ ká tẹ̀sítì oúnjẹ òun ni ọwọ́ Ọlọ́run náà fẹ́ bí bó ṣe dùn bí ọbẹ̀ káka tẹ̀sítì ẹ̀.
وتطمئن قلوبنا.
Tá a bá ti tẹ̀sítì ẹ̀ tá a jẹ́ mẹ́ ọkàn wọ́n wà balẹ̀.
ونعلم أن قد صدقتنا ونكون عليها من الشاهدين.
A máa kó tọ́lọ̀ ń sọ àwa gan láà máa ròyìn ẹ̀ káàkiri àwa jẹ́rìí rẹ̀ kọ́ lọ́rọ̀ ń sẹ́.
قال عيسى ابن مريم اللهم.
Nígbà tí sọ̀rọ̀ níbi tí ó yẹ̀ sí mọ́ mérekú àwọn ànábì Ọlọ́run èé palẹ̀ mọ́ fún un bójú bá fẹ́ tì wọ́n ni tí a bá ní sọ́lọ̀ lọ́rọ̀ ń sẹ́ tí ọba ríbi tí ó yẹ̀ sí mọ́ tó bá fèsì Ọlọ́run pé Ọlọ́run wọ́n ń béèrè rẹ lára mi, Ọlọ́run ni mo ti dé. Nígbà tí ò ríbi tí ó yẹ̀ sí mọ́ Musa èyí sá wá fèsì Ọlọ́run olúwọ́ Ọlọ́run ọba.
اللهم ربنا
Ó ní mo pè ọ́ o. Asìnà.
أنزل علينا مائدة من السماء.
Máìdátàn. Ó ní wọ́n lọ́run bá wa sọ fún oúnjẹ ọkọ̀ oúnjẹ bá wa sọ ọ́ kalẹ̀ láti sánmà.
تكون لنا عيدا لأولنا وآخرنا.
Tó o bá ti sọ ọ́ kalẹ̀ fún wa tá a bá fi lè jẹ́ yóò wá dọdún fún àwọn tí ń bẹ àwa tá à ń bẹ àtàwọn tí ń bọ̀ lẹ́yìn wa yóò dọdún.
وآية منك.
Yóò máa jáde látọ̀dọ̀ rẹ Ọlọ́run ọba.
وارزقنا وأنت خير الرازقين.
Yíṣà ni mo lè ní o fún wa lóúnjẹ kí wọ́n jẹun nísìnyí lágbára máa ń jèso wọ́n tún béèrè pé sùn kọ́ wàrí sùkú ná.
وأنت خير الرازقين.
Rísíkù bẹ̀wọ̀n èsè tó wó wá tún bá kó àwọn àfàwá kí à ń tá fi panu tó fi pẹ̀lú ẹ̀.
قال الله إني منزلها عليكم.
Ọlọ́run wá ní wọ Yíṣà. Ó ti dójú rẹ̀ ń sì sọ kalẹ̀ múnà sílọ̀ àlékún má sọ pé oúnjẹ òun kalẹ̀ láti sọ́mà tí wọ́n ti pìpìà rẹ̀ pátápátá fún yín àmọ́.
فمن يكفر بعد منكم.
Bọ́ọ̀bọ́ èmi ṣe ń jẹ àmọ́ gba wọn tí ọ̀dẹ́bẹ̀ tí wọ́n bá sọ ọkùnrin jẹ òun kalẹ̀ tẹ́ bá tún wá ṣe gèfèrí lẹ́yìn ìgbà náà.
فإني أعذبه عذابا لا أعذبه أحدا من العالمين.
Ọlọ́run máa jẹ́ bí àyà tí ń jẹ nìkan rí láyé. Tẹ́mi Ọlọ́run ọ̀jẹ̀ nìkan rí Ọlọ́run ní jẹ yín. Ìsọkúnjẹ kalẹ̀ tọ́lọ́ ń sọ kalẹ̀ ohun tí ń jẹ́ mùjísà òun ọdọọdún. Yìí máa bí kéèyàn ó sì rántí pé a Ọlọ́run ṣe ìyanu kanú ayé wa. Ọdún 10 tó ṣe ìyanu nú ayé wa nu ẹ bá ń pèdé.
Ayakumullah.
Mo fẹ́ dúpẹ́ ọdún 10.
Ayakum.
So mo fẹ́ dúpẹ́ 20 ọdún, mo fẹ́ dúpẹ́ 30 ọdún. Sọ wàrà ṣe yọrí kì í wá gbé fọ́tò kan náà.
Adamallahu hayatahu.
Àṣeyọrí tí wọ́n wá káwọn kì í gbé fọ́tò kan náà. Wọ́n èé sì rà ṣeyọrí lọ́fẹ̀ẹ́. Torí kò sí tí ń jẹ́ àṣeyọrí ọ̀fẹ́ ṣètàn ni.
Ọbẹ̀ ṣe.
Ó ṣètàn ni ẹni tí ó bá ṣe ṣètàn wá paralyze o. Ọlọ́run ká lè bọ́ láṣìírí kọ́ máa sáwọn èèyàn ni.
La ilaha illallah.
Wàá fara gbá kankan kò sí ní tó fẹ́ fi kún ta ló fi jọ tó ní fara gbá.
Yóò ṣe mọ ní ọmọ.
Ẹni bí ó ṣe máa ní ọmọ ní mo bá wo Facebook jọ́ mi táwọn mi bá ń ṣe èrè tí wọ́n ń sọ̀rọ̀ kíláà kìí bà mí nú jẹ́ pé nígbà tó ọ̀pá mi lọ́mọ ọ̀pá mi láya ọmọ tí wò gbogbo nǹkan lọ tó apá fẹnugún yìí náà lọ bá gbà èyí náà tó.
Ayyadakumullah.
La ilaha illallah. Ayyadakumullah.
So ẹ̀kọ́ yìí sí Tó bá wà ṣe ọdẹ ànábì Nuhu, ó yàtọ̀ fún ti Musa, ó yàtọ̀ fún ànábì Muhammad. Iṣẹ́ kékeré kọ́ ni wọ́n ṣe. Ànábì Nuhu, àyà méjì gbogbo àni mo máa ń sọ. Tó bá bẹ̀rẹ̀ wọ́n ní
Inna arsalna Nuhan ila qawmihi.
Ọlọ́run ni mọ̀nà ní wàsámà ìjọ rẹ̀.
أن أنذر قومك من قبل أن يأتيهم عذاب أليم.
Báyìí kìlọ̀ yà fún wọn kọjọ́ ìyà ẹlẹ́tẹ̀ òrókó tó tó.
قال يا قوم إني لكم نذير مبين.
Ó wá bẹ̀rẹ̀ wá sí. Inni lakum nasirun mubinu. Èmi ni Nuhu tí wọ́n rí olùkìlọ̀ ni mo jẹ́ fún yín tó fojú hàn.
أن اعبدوا الله واتقوه وأطيعون.
Ẹ̀sìn Ọlọ́run ọba, ẹbẹ̀rù Ọlọ́run ọba.
يغفر لكم من ذنوبكم ويؤخركم إلى أجل مسمى.
Ọlọ́run fèrè ẹsẹ̀ yín jì. Yóò sì lọ yín lára dọjọ́ kú.
إن أجل الله إذا جاء لا يؤخر لو كنتم تعلمون.
Tọ́jọ́ náà bá dé, Ọlọ́run ò ní gbà má o.
قال رب إني دعوت قومي ليلا ونهارا.
Ó wá jíṣẹ́ ní wọ́n á ní pọ́tù fọlọ́run pé mo pa àwọn àjọ mi lẹ́ẹ̀lá wà nàhárà, mo pè wọ́n lóru lẹ́ẹ̀lá wà nàhárà, mo pè wọ́n lọ́sàn-án. Tó o bá wá wò pé lẹ́ẹ̀lá wà nàhárà, ó rò pé ẹnu alẹ́ àná àtọ̀sán yìí ni wà lọ sí sọ́ọ̀tù àǹkàbùtì ọ̀ wà mọ̀túnmọ̀ lẹ́ẹ̀lá wà nàhárà.
ولقد أرسلنا نوحا إلى قومه.
Laqad arsalna Ọlọ́run ni mo rán Núwà sáwọn àjọ rẹ̀.
فلبث فيهم ألف سنة إلا 50 عاما.
إلا Ọlọ́run ni mo rán sáwọn àjọ rẹ̀. Wọ́n wá gbé wọ́n wá ṣe lẹ́ẹ̀lá wà nàhárà fún 950 years. Nítorí pé wọ́n ṣe yọrí.
ولم يزدهم دعائي إلا فرارا.
Ọlọ́run tó tún wá gbẹ̀yàn ní 950 years náà wọ́n sá fún un rárá. So orùpọ̀ yìí sì torí àṣeyọrí.
La ilaha illallah.
Bọ́bá kò lọ́dọ̀ Nuhu tiẹ̀ tó yàtọ̀ fún ti Musa. Àṣeyọrí ni Musa ní wá lọ sí káfí. Nígbò wa títí tí ọ̀wá róyọ̀ lákọ̀ọ́dí la kẹ́yìn náà.
من سفرنا هذا نصبا. فلما جاوزا قال لفتاه آتنا غداءنا لقد لقينا من سفرنا
هذا
نصبا.
Ọba nítorí kọjá Nuhu àti Musa, Ọlọ́run fẹ́ràn ànábì jù wọn lọ, kọ́fà ànábì ilẹ̀ kọ́ra ṣe yọrí ní gẹrẹ fún kò rí òun náà bọ́ọ̀hùn lọ sí Suratul Furqan. Ànábì bọ́ọ̀hùn, wọ́n bọ́ọ̀hùn torí pé àṣeyọrí nípa pé yá qaumi.
يا قوم
Inta àṣà.
اتخذوا هذا القرآن. وقال الرسول يا رب إن قوم اتخذوا هذا القرآن مهجورا.
يا رب. Ànábì Muhammad ní gbọ́ tó àṣeyọrí ní wá. Ọ wá rí pé gbogbo bí mo ṣe gbọ̀nà tún lọ gbọ̀nà òsì, mo ṣe wàhálà náà. Ọlọ́run sàlùkùránì kalẹ̀ fún mi. Mo tún sọ náà. Bẹ́ẹ̀ ṣe ń ṣe èyí kọ́. Àgbà tó padà sọ́dọ̀ Ọlọ́run pé wọ́n lọ́hùn.
يا ربي.
Ó ní ya Rabbi, wọ́n lọ́wọ́ ọba mi. Wọ́n lọ́wọ́ ọba mi.
إن قومي اتخذوا هذا القرآن
Tó lè jẹ́ Àlùkùránì tí mo dààmú sí tí gbogbo ọmọ kú.
La ilaha illallah.
Gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ẹ̀. Pátá lórí lọ́sẹ̀kù fún. Fatima nìkan lọ́sẹ̀kù fún.
La ilaha illallah. Nínú méje.
Ó ní ànábì Ọlọ́run gbogbo ọmọ méjèèjì tó bí lọ, ó wá kú Fatima nìkan. Wàhálà gba ọkọ̀ bá òkó bá lójú ọba lójúgun gbogbo ẹ̀ ní ẹ̀jẹ̀ ọmọ tún wùwù síbẹ̀ bẹ́ẹ̀ yóò tún múra náà ni. Wọ́n lé bí ọ̀gá lọ Mọ́kà lónìí tó lọ fẹ́ lọ Mọ́kà sí Màdínà lónìí. Bí wọ́n ṣe dọ́gbọ́n tírèènì tó tó àní àfọwàsí tó ọba wọ mọ́tò wákàtí 5 ni. Ibẹ̀ ń lòún wá rí.
Pẹ̀lú bẹ̀rù.
Pẹ̀lú bẹ̀rù. Nítorí kí Nítorí kí nǹkan lè ṣẹ́kù.
وقال الرسول.
Ọwọ́ bí àwọn àfọ́ ní mímọ́ wọ́n sọ fún akpẹ́tà nígbà fẹ́ gbọ́ wá ìtàrùkù àníbà fẹ́ dé máa ń di fọ́ọ̀mù ni.
La ilaha illallah.
Yóò change. Yóò gbogbo sẹ́jú ó change, ó dìgbà tó bá gbọ́ àyè òǹtà kó tó ṣẹ́tù. Gbogbo tó wá kójọ náà ó tún wá rí yí pé bàtùbàtù náà wọ́n sọ ní yá Ya Rabbi.
يا ربي.
Ya Rabbi. Ya Rabbi.
إن قومي اتخذوا هذا القرآن مهجورا. وقال الرسول يا ربي إن قومي اتخذوا هذا القرآن
Àṣeyọrí ò jọra wọn. Kì í jọra wọn, àṣeyọrí ò jọra wọn.
النجاح ألوان وأشكال.
Tọ́kọ wa láṣeyọrí náà, wọ́n bá mi lọ sí sọ́ọ̀tù náàlì, èyí tí ń fi padà sọ́dọ̀ mùdírù nìyẹn kí n tó wá ráńdọ̀ pé tó bá fẹ́ láṣeyọrí, màá wá fọ ní nǹkan méjì àkọ́kọ́ ń bẹ̀.
من عمل صالحا من ذكر أو أنثى.
Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba. Ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni, ó sọ̀rọ̀ àrẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni, àfa sọ̀rọ̀ ẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni, pọ̀ fọ̀sán kò fi gbàwẹ̀, ọ̀fọ̀rú má jẹ́ kí sí ọ̀sùn ó di tòru lọ́wọ́, gbogbo tí ọba di tòru lọ́wọ́ di ikù, ọgbọ́dọ̀ wà ńgbà tí ọba sẹ́nìkan mọ́, tí ò sí yìí mọ́, tí ò sápọ́nlé mọ́, tí ò sí pé wọ́n máa fún tú rẹ mọ́, ìwọ náà wà pa búbú fọlọ́run, ó dára rẹ padà sípò ẹrú, ọmọ wa bẹ̀, ọmọ wa sìn, tọba wa sọ̀rọ̀ rẹ pọ̀ mọ́ Ọlọ́run ọba ni, Ọlọ́run wa lọ́dà àmọ́ fẹ́ kọ́ sẹ́kù ní sọ pé máa ń nì.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه
Ayatan.
طيبة ولنجزينهم أجرهم بأحسن
Yasa ní àká.
كانوا يعملون. من عمل صالحا من ذكر أو أنثى.
Ọlọ́run ẹjẹ́ yẹn gbé. Èyí tí bàbá yẹn jí ṣe ni o. Tọ́ba wo bàbá ni dáadáa, tọ́ba wo bàbá wọn dáadáa. Ẹ̀mí ẹ̀ fúyẹ́.
Ẹ̀rín ní.
Ẹ̀rín ni. Èmi ò rí èèyàn tó gbà bó yẹn jíṣẹ́ wo bí láyé. Àtẹni ó tó wọn o. Àtẹni tí ò tó wọn, gbọ́n ní ọmọ bá sẹ́fẹ̀. Àfàkálẹ̀ ìjọ bàbá púpọ̀, ẹ̀rín yìí náà ni.
La ilaha illallah.
Ó dàbí kalẹ́ sí ọ̀tọ̀ fẹ́ bàjẹ́ bó ọba tí lẹ́nu bàjẹ́ rẹ̀ kí ló tún sọ kó ṣe.
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن.
Máa àmì Ó tíráì láti sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́run tó lọ́jà yìí tàǹtà yọ̀ tán o.
Allahu Akbar.
Èyí tí ó kù lọ́jà tọ̀dọ̀ Ọlọ́run tá a fẹ́ ná. Tí ó kù lọ́jà tọ̀dọ̀ Ọlọ́run tá a fẹ́ ná. Ó sọ̀rọ̀ ẹ̀pọ̀ mọ́lọ́run. Èyí tó gbẹ̀yìn rẹ̀ tí ń sọ fáfá sọ̀rọ̀ àṣeyọrí mu àṣírí tí ń bẹ́ẹ̀ bí àṣeyọrí àti àfá àti gbogbo wa ẹ jẹ́ n sọ fún un.
Abukakumullah.
Tó o bá fẹ́ láṣeyọrí, ọ pé kí àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àṣírí àṣeyọrí ni yí pé ó lágbèmára. Àgbémára kí ni? Àgbémára ànira, àgbémára wàhálà. Yóò dàbí pẹ́mi rẹ fẹ́ pin, kò sì ní pin. Ọ wà takùtọ̀ lọ́hùn wà lọ sí Suratul Hujurat.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Máa gbọ́dọ̀ solúsà tó fà nábì nù o. Solúsà tó fà nábì nù o.
ولقد
Má dààmú ara rẹ o, bọ́ jẹ́ fídìí láyà fà lọ wà. Wọ́n sọ yìí tó fẹ́ lè pokùnso, ní tó fi pokùnso wọ́n sọ sí ọ. Bọ́jẹ́ láyé olówó dé, kódà bó o ní wọn ní olórí ibú ni. Láti kí gbogbo àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ wọ́n nílò. Gbogbo ẹbí wọn kò sẹ́ni olórí ń bẹ̀ òun nìkan náà ni. Wọ́n sọ sí ọ.
Ó ti lo kádàrá wọn kárí.
Ẹ yóò lu kádà nǹkan ìmọ̀tíkádà àti wọ́n ń wò.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى يأتيك اليقين.
Ọlọ́run ní ọ̀rẹ́ mi rí ànábì Muhammad.
ولقد نعلم أنك يضيق صدرك بما يقولون.
Ọlọ́run nálàm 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 àwọn ọlọ́wọ́n bá mà yípẹ́ mi rẹ̀ ti fẹ́ fún pínpín. Nítorí ayé ló pa kí wọ́n ayé ló pàfẹ́tì pé kí wọ́n dá aṣọ tí èsè tiẹ̀ fún ọ yóò sì ṣe déédéé ọmọ ẹ̀. Aṣọ tí èsè tiẹ̀ ayé ọ̀dà fún ọ, wọ́n rán bùbá, wọ́n rán agbádá, wọ́n rán sóko, yóò sì ṣe déédéé rẹ. Tọ́wọ́ àwọn pé ibo nìyẹn tí wàá bọ́nú aṣọ yìí.
Ó sì mọ́wọ́ mẹ́sẹ̀.
Tó sì mọ́ tọ̀ mẹsẹ̀. Ọlọ́run ní ọ̀rẹ́ mi, mo ti mọ̀ pé mi rẹ mo mọ̀ níṣẹ́ pé mi rẹ ti fẹ́ fún pinpin, ẹ̀mí rẹ ti fẹ́ pin.
ولقد نعلم. بما يقولون.
Pẹ̀lú tí wọ́n ń fẹnu wọ́n sọ nígboro.
فسبح بحمد ربك.
Ọlọ́run ní solúsàn o, sẹ́bì bí amdi rabbika kọ̀ọ̀kan tí wọ́n àwọn ọ̀kan Ọlọ́run bá rẹ ní ọ̀tá kùtù kọ́ máa ṣàfọ̀ mẹ́ẹ̀.
وكن من الساجدين.
Ọlọ́run ní má yẹ má bò lẹ́ni tí wọ́n máa fẹ́rí kalẹ̀ fáwọn Ọlọ́run ọba.
واعبد ربك حتى يأتيك اليقين.
Ọlọ́run ní tó àná ọmọ padà, ẹlòmíì ti fẹ́ sórí ire o, àìní ìrọ̀jú ni òjò ṣe. Oríire ti súnmọ́ báyìí, ọbí mọ́ nìyí kò sọ́nà ń bẹ̀. Láti jọ́tà àti ń bá bọ̀ yìí náà ni ṣùgbọ́n bá di nǹkan bẹ̀ ní àti yọba padà, ẹnu yọba ara lọ gbé orí ewu bí tọ́ wà.
Wọ́n bá ta mọ́ rí.
Ọlọ́ni fábùdì rọ́bà.
Àbúdí rọ́bàkà.
Àtà.
Àtà. Ya'tiyaka al-yaqin.
Ọlọ́ni Ọlọ́run ọba rẹ ni o fèsì kọ́ máa sì tí yẹ kí ni ó fi dé. Ní gbogbo fíìdì tó ń kálukú bá ń rìn, ọ̀nà tó ń bá ń rìn, má kó rẹ̀wẹ̀sì ń bẹ̀. Tó o bá ti kó rẹ̀wẹ̀sì ń bẹ̀, yóò padà di ọjọ́ kàtíkìnì tí yẹ kí ni Ọlọ́run ọba ó dé tó rí báyìí. Ike àwọn tó kì í gbogbo táwọn alátijọ́ ni tó a pé president wa yí padà ní sí òde tó dé. Ọ̀rọ̀ fún ẹ ní o.
Wa'bud rabbaka.
Ẹ
Hatta ya'tiyaka al-yaqin. Hatta ya'tiyaka al-yaqin.
Ó fèsì ẹ̀ tó fi bá débi tó dé ní gbogbo ẹni tí ó bá láṣeyọrí má lẹ́mí rẹ̀wẹ̀sì. Bó ṣe dàbí èyí pò ń kójọ kejì ọ̀hún yóò jọ. Kó dàbí tó dájú ara rẹ̀ sí kí lọ́pàá rẹ̀ sí máa kójọ. Ó ti wá pinnu pé bí ọba jọ lójú rẹ̀ yóò jọ lẹ́yìn rẹ̀.
Ní òfin ní rí ọ.
Tòní òfin nídìí ọ̀ kìí ṣe dandan kó o ṣe gbogbo ẹ̀ tán. Ibi ọba ṣe é dé tó fáfà níyà rẹ̀ ṣe dé tó sì sọ́ra rẹ̀ pọ̀ mọ́ Ọlọ́run bọ́ bá lọ Ọlọ́run ọ̀nà rẹ̀ bẹ́ẹ̀ ibò àbóyájú ṣe dé tẹ́ lọ. Ibò lọ tó da dọ́lọ́run níṣẹ́ Ọlọ́run ọmọ nàrú ẹ̀. Gbogbo àwọn àròmọdé ọ̀hún náà wọ́n ti ń dà púpọ̀ yìí nìsín. Ọlọ́run kó kẹ́ bàbá Oyangi. Ọlọ́run kó foríjì wọn. Ọlọ́run kó yọ́nú sí wọn. Láti tóbi Ọlọ́run. Bàbá wa alájà àgbọ̀ Ọlọ́run kó kẹ́ wọn. Bàbá ṣé Ádámù Ọlọ́run kó kẹ́ wọn. Bàbá alágbàjọ Ọlọ́run kó kẹ́ wọn. Àfẹ́ ẹnìkọ̀ọ̀kan wa Ọlọ́run kó kẹ́ wọn. Bàbá wa Oníkìjìpá. Ọlọ́run mọ́sàbá kẹ́ wọn. Bá wa yọ́nú sí wọn. Ọlọ́run bá yọ́nú sí wọn. Gbogbo ẹni tọ́wọ́ Ọlọ́run bí àbùkátà Ọgbàdúrà yìí.
Gbogbo ẹni ó wà ló bí àbùkátà yìí. Ọlọ́run gbàdúrà.
Ayé kálukú sí.
Ayé tó kùrì
Ẹ farabalẹ̀ àwọn aláwọ̀ dùn ìgbàwọ́.